Ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn láìpẹ́ yìí òní mo ní pé kájọ gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìkan nínú àwọn àgbààgbà ọmọ Yorùbá tẹ̀sí fẹ́ràn Yorùbá. Ó ní ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn nígbà tó di pé ọdún Kérésìmesì tó kọjá yìí tó fẹ́ wáyé, níbi tá a ti rí ìyàwó Ọ̀nìrìṣà àná, Olórí Queen Naomi àti Oríyọmí Hamzat, pé wọ́n fẹ́ ṣe àpèjẹ o fáwọn ọmọ kéékèèké, àwọn tí ayé ò yẹ, àwọn tán kan tí ẹ̀ lérò ń tán fi sọdún pé káwọn múnú àwọn ọmọ yìí dùn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tó fi wá di wípé ọ̀rọ̀ débi wípé wọ́n kó wọn lọ kóòtù, wọ́n tì wọ́n má tì mọ́lé, tí ìbá ṣẹnu lọ́lọ́ náà ẹ̀ṣẹ̀ fi wọ́n lẹ̀. Mo ní ká bi yín bàbá wípé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ojú wo lẹ̀yin fi wò ó, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ṣùgbọ́n kẹ́ tó sọ̀rọ̀ sà, gómìnà yarí nígbà tó dé level kan wípé rule of law làwọn fẹ́ lò ń tà wọn. Èmi wá wò pé àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ńlùú Ìbàdàn, bọ́ǹbù tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá tí àìmọye property ṣòfò, tọ́pọ̀ ẹ̀mí ṣòfò, ṣé gómìnà sùn gbà yẹn wọn rántí pé rule of law ń bẹ ni? Torí àgbọ̀ nǹkan kan mọ́ lórí àwọn èèyàn tí wọ́n kú àti dúkìá tó bàjẹ́. Ṣùgbọ́n lórí torí Yọmí yìí àti Queen Naomi ni gómìnà bá yarí pé rule of law ni o, dandan ni wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́. Kódà ẹ̀sùn 18 míì wọ́n tó kà sí wọn lẹ́sẹ̀ kó tó di pé ilé ẹjọ́ wáyẹ̀ sọ pé kí wọ́n gbonídùúró wọn lọ́sẹ̀ tó kọjá yìí. Ojú wo lẹ́yìn fi wò, bó ló ṣe rí lọ́dọ̀ tí?
Olótùú, ṣe rí kí náà ti máa ń pè ẹkùn Ìwó, ó fi dúdú ṣẹwà, ṣùgbọ́n ẹ̀gún tó wà lára ẹ̀ ó lé lérinwó. Ṣe rí táyé bá ń yẹ èèyàn, gbogbo ayé kọ́ ló máa ń fẹ́ èèyàn o. Àkọ́kọ́, Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat, n tó ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìwòye tèmi, àwọn èèyàn kan ti fẹ́ bá Alhaji Oríyọmí fa wàhálà bí kan dá sẹ̀ríà fún tó ọ̀rọ̀ náà àbáyọ, tí wọ́n wá wò pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí Ó wá dàbí pé bí ìgbà tá a bá sọ pé aláǹgbá tó ń gun ògiri káàkiri tí ò ráàyè wọlé, tí ibì kan wá lanu lẹ́nu lára ògiri yẹn, kí ló máa ṣe?
Hamzat. opportunity ni. Á sáré gbàgbé wọlé.
Tó bá ti wọbẹ̀, á tún wá lọ pe àwọn aláǹgbá míì, á lọ pè wọ́n wá. Ṣe rí, mo gbọ́ àwọn fọ́nrán kan, Alhaji Oríyọmí Hamzat, wọ́n gbọ́dọ̀ gbé ní, wọ́n gbọ́dọ̀ gbé ayaba Naomi ní àwọn èèyàn.
Inú mi dùn pẹ́yìn náà gbọ́ oríṣiríṣi fọ́nrán.
Ṣe rí, gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń ṣoore, kó máa múra ìjọ ọkọ̀ sílẹ̀ sílẹ̀, torí pé njọ́ tí wọ́n bá ti ń ṣoore, táyé ti ń ṣe à sàmọ́sà gúdù, sàmọ́sà gúdù, sàmọ́sà gúdù, wọ́n sàmọ́sà gúdù ẹ̀ nítorí òun fún rẹ̀ o, torí n tó ń gbà lọ́wọ́ ẹ̀ náà ṣe ń sàmọ́sà gúdù ẹ̀. Ṣùgbọ́n mo rí i pé ètò tá à ń wí yìí kì í ṣe kán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ètò tí wọ́n ti ń ṣe tipẹ́ ni, ṣùgbọ́n ntẹ́yàn bá ti ń ṣe tí kò dùn mọ́ àwọn kan nú, Ọlọ́run máa fà wá lé ẹni tí ó ń ṣọ́ wa lọ́wọ́ láti mú, kọ́lọ́run má dẹ̀ mú wa fúnra ara ẹ̀. Àpẹẹrẹ méjì gbòógì tèmi rí, wọ́n máa àwọn nǹkan kan wà tó farasin. Lára àwọn ohun tó farasin yẹn rèé: ṣé n tí Queen Naomi ń ṣe yìí ṣó dùn mọ́ àwọn kan nú? Ṣé Oríyọmí ti ń ṣagbátẹrù ẹ̀ fún, ṣé ó dùn mọ́ àwọn èèyàn kan nú?
Wákàtí ẹ̀ náà kàn á polówó lásán lọ́rí Àgídìgbò ni, kì í ṣe pé Oríyọmí gangan ló ní program.
Olórí Naomi ló ní. Ṣùgbọ́n ó dàbí pé bí ká sọ pé alámòójútó, tẹni tó máa ń bá mójútó fún ọdọọdún. Now, ibẹ̀ wá kún lákùnfàyà rèé. Ṣé mọ̀ pé tá a bá fẹ́ pín oúnjẹ ń bì í sìn, àwọn kan wà oníwàǹwara ni wọ́n. Bá a ṣe dàgbà yìí, ká má sọ pé àwọn kéékèèké tó bá bẹ̀rẹ̀ jàgídíjàgan máa tì wá lọ tìra bọ́n ẹni bọ̀, ẹlòmíì ò kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Bí ebi ṣe ń pa ẹlòmíì sí ló ṣe máa fi wàǹwara wà. Níbi wàǹwara yẹn kẹrẹ, èèyàn lè pa, èèyàn lè fara pa, èèyàn ẹ̀mí lè bọ́. Now, àwọn tó fara pa àbáwọn tẹ̀mí wọn bọ̀ yìí, ààrí nírí pé Oríyọmí Hamzat kó gidá ló fi ń lù àwọn èèyàn pa ń bẹ̀ náà.
Ẹ̀ẹ̀kan tí ẹ̀ túmọ̀ tán ló ṣẹlẹ̀, wọ́n ní kó tó di pé ètò yẹn kó tó bẹ̀rẹ̀, jọ́ kejì ẹ̀ làwọn èèyàn ti ń rọ́ lọ́bẹ̀, prógámù gan ò tí ì bẹ̀rẹ̀ táwọn èèyàn ti ń tẹra wọn pa
Ṣe ti rí wípé Àwọn èèyàn tó lọ ń tẹra wọn pamọ́. N tó yẹ kí gómìnà kọ́kọ́ rò ní pé ṣé ètò yìí ṣẹ̀ṣẹ̀ ń wáyé ni? Torí pé tá a bá sọ pé a fẹ́ dáná sun ejò, tá a bá ṣọ́ra, à á dáná sunlé o. A mo fẹ́ bálágbájá wí torí pé ó ṣẹ̀ mí. Olótùú, tó yẹn ò bá ṣọ́ra, èèyàn máa padà bá rẹ̀ wí ni. Téèyàn bá ń gbénú ilé kan tó fẹ́ kókó ńbẹ̀, tó wá ní à ẹ jẹ́ ń ba bẹ̀ jẹ́ kí n tó lọ, tó bá di lọ́la, ó sì máa padà wá nílò àwọn èèyàn yẹn. Àmì wò lásán lélẹ̀ f'Oríyọmí àti Naomi. Tẹ́lẹ̀ bá ti kúrò, kí gómìnà má gbàgbé pé ipò gómìnà nìkan kọ́ lòun máa ṣe, ó lè padà wá béèrè ipò míì. Tó bá jẹ́ pé ipò míì tó padà wá béèrè yìí, ìrànlọ́wọ́ Hamzat ló máa gbé débẹ̀ ńkọ́? Àbẹ́ mọ̀ pé téèyàn bá ṣe lẹ̀ lẹ́ni, ó máa padà wá bá.
Wákàtí ẹni second term yẹn gan pé Oríyọmí gan ló polówó tẹ́ wọlé.
Tí a bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn, àwọn tí wọ́n ń gbẹ́kùsà nílùú Ìbàdàn, tí àdó olóró abúgbàmù tó pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bà dúkìá ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ṣé gómìnà ò gómìnà ṣáà gbọ́dọ̀ rí pé àwọn kan ló wà di ọ̀rọ̀ yẹn? Ohun tá a bá fi dájọ́ Táyé, ẹ jẹ́ á wò pé òun la máa fi dájọ́ Kẹ́hìndé o. Láti àsìkò náà títí dèní, mi ò tí ì rí èèyàn kan ṣoṣo báyìí tó ń mú jáde pé àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn rèé, àbí ẹbọra ni wọ́n ni. So ọ̀rọ̀ Oríyọmí Hamzat tó dì mọ́wọ́ yìí, mo rí i pé kì í ṣe gómìnà gangan, bí ìbá ń ṣe pé àwọn kan jẹ́ onígbọ̀wọ́. Ẹ mọ̀ pé àwọn petition kan wà, wọ́n á dẹ̀ máa kọ́ léèyàn lórí àwọn tí àṣeyọrí èèyàn bá dùn mọ́nú, tó ń rí ààyè kankan tó lè fi báyàn jà. Tó bá rí pé ààyè kékeré báyìí sílẹ̀, wọ́n á wá bẹ̀rẹ̀ sí máa dáná síyàn lábẹ́. Àwọn tó ń bá Oríyọmí àti Naomi jà báyìí, mo rí pé abẹ́lẹ̀ náà wà. Onírù mi ohun gómìnà pé pátápátá náà òfin làwọn fẹ́ fi tọ́ ó lọ́wọ́ àwọn èèyàn kan nú. Torí pé mo gbọ́ pé wọ́n ní Alhaji Oríyọmí Hamzat kò gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn.
That's ara àwọn bail condition nìyẹn.
Ṣùgbọ́n ṣé ẹni tí tá bá gbáyàn létí tẹ wá filẹ̀, ṣé tó bá délé kó sọ fún àwọn èèyàn pé wọ́n gbá òun létí? So ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí ń sìn, èmi rí nírí pé àwọn èèyàn kan lò ó gẹ́gẹ́ bí ààyè àlàfo tó sílẹ̀ táwọn lè fi bàjà láwọn tó sì lè fẹ́ bàjà. Àbí kò tí ẹ mọ̀ pé tí wọ́n bá ń ṣàṣeyọrí ńgbà míì, tí iléeṣẹ́ kan bá ń tóbi, táwọn èèyàn kan pé ẹni tó ní iléeṣẹ́ yẹn, àmọ́ bá ṣe fẹ́ bàjà, àmọ́ ọ̀nà tá a fẹ́ gbégbà, táyè kékeré bá sílẹ̀, wọ́n á lu àyè láti bẹ́ẹ̀ ni ẹja. Àti pé àwọn èèyàn púpọ̀ tó máa ń wá sí orí ẹ̀rọ ayélujára tó máa ní alágbájá ṣe ẹ̀ṣẹ̀ kékeré kan, ẹ gbọ́dọ̀ tì mọ́lé ni, ẹ gbọ́dọ̀ jẹ́jọ́ ni. Torí ọkùnrin kan wà tó máa ń ṣe program ní à ẹ Oríyọmí Hamzat, wọ́n gbọ́dọ̀ gbé ní o, wọ́n gbọ́dọ̀ ṣe kinní kan ní o. Ẹ̀rín pa mí pẹ̀lú ọmọ mi kan tá a jọ wà ní ìrìn àjò tí mo lọ. Mo ní ọjà bàbá kílẹ̀ ẹ̀rọ sí kinní, mo ní ìwọ má wọ́ọ̀rì, sórí ẹni tó rí pé ẹnìkan ṣubú tí ṣòkòtò ẹ̀ fàya lábẹ́, tó dẹ̀ rí pé bá a gan lòṣì ń mì í sálẹ̀, tó wàá sọ fún njọ́ títí ẹ̀ náà bá bẹ́ tó wà ní hòhò, kò ní rẹ́ni tó máa sọ fún. Ntí àgbáyé ṣe rí ni ẹ o, ẹni tó ṣubú lẹ́ni tẹ́yìn kan wá tẹ wá bẹ̀ sí ń lò ó, ìwọ tó dúró, ìwọ náà tí mo gbà tó máa ṣubú. Torí ẹ máa rí i pé gẹ́gẹ́ bí ààrẹ ìṣọ̀kan Yorùbá, mi ò fi bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ àtakò sáwọn èèyàn, ṣùgbọ́n tọ́rọ̀ bá débì kan, mo máa ń kọ̀, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ bálẹ̀ Yorùbá wí. Kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó sun oorun mẹ́rin àbí mẹ́ta tẹ́dá máa ń sùn, kó wo pé ṣé àwọn tó lè sọ fún mi pé bálágbájá wí, ṣé wọ́n ń tì mí ni àbí wọ́n fẹ́ kí n ṣàṣìṣe kan? Torí pé bákan méjì ni tí wọ́n bá sọ pé ẹ ṣe báyìí, tó ń bọ̀ pé ẹ wà nípò àṣẹ yẹn, tẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ, ṣé ó fẹ́ bà tèèyàn jẹ́ ni àbó fẹ́ tún tìyàn ṣe? Gẹ́gẹ́ bí gómìnà, torí pé ó sì wà lórúgbà ń sìn, Àwọn èèyàn kan máa dóde wọn pé wẹ́ àwọn àṣìṣe tó ti ṣe ẹjẹ́ àtọ́jú ẹ̀ pamọ́ fún un. Nígbà tó bá kú òun pò yẹn, àwa náà á lò ó. Ìgbà lobìnrin àsìkò tó bá tákòkò kan, ìgbà àgbà ìgbà lọ́wọ́ ẹ̀ agbèfẹ́ lómi. Gbogbo nǹkan tí Ṣèyí, tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ìsìn, gbogbo ẹ̀ ò tọ́dún 3 mọ́.
Kódà ṣé o sì fẹ́ẹ̀ dín lọ́dún 2 gan.
Ìyẹn ni kí gómìnà rò pé àṣélẹ̀ tí ń jábọ̀ abá dáadáa tí Alhaji Oríyọmí Hamzat ti ṣe fún wọn nígbà ìbò nìkan rò.
Ẹ̀ẹ̀kan tí ẹ̀ tún wá mọ̀ nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ní wọ́n ń pariwo pé ọmọ 35 ló kú, ọmọ 35 ló kú, pé ààrí ìyá ọmọ kan, àmọ́ hospital kan kó wọn lọ, ààrí píkṣọ àwọn ọmọ gan kan kó wọn jáde, àkànṣe àgbọ̀ 35 ni pé kí ló fún aláṣọ ráṣì kan pé 35 làwọn èèyàn tó kú.
Àwọn tó farapa, èmi ò, anyway, mò ń gbọ́ ni, mi ò rí ẹ̀rí àrídájú ẹ̀, ṣùgbọ́n mo sì dúró nídúró pé ó wà ní ipò tá a bá torí epo jẹṣu, a máa ń torí iṣu jẹpo ni. Olórí Naomi ó wà lọ́dọ̀ Nìrìṣà, kò sí lọ́dọ̀ Nìrìṣà. Ẹ̀ lábẹ́ bó ti wù kó rí, ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ kó má díjú ládìpa.
Táwọn èèyàn sọ nìyẹn pé wọ́n ti fi tàbùkù Ọ̀ọ̀ni o, pé ẹni tó ti bímọ fọ́ọ̀ni tá a dẹ̀ mọ̀ pé ó ní nǹkan ṣe pẹ̀lú Ọ̀ọ̀ni, ẹ̀dẹ̀ lọ tì mẹ́wọ̀n pé yóò lẹ́yìn.
Yorùbá gbọ́n o, Yorùbá gbọ́n o. Ibi tẹ́rù Yorùbá tẹ̀ tí máa ń bẹ̀ mí ni pé ṣe rí àwọn ìgbìmọ̀ àwùjọ, mi ò sọ pé àwọn ọba baálẹ̀ dáadé, baálẹ̀ yípadà, àwọn upgrade ọ̀dàládé o, ṣùgbọ́n àwọn ọba yẹn tó jẹ́ pé ọba fi oṣù wọn ni wọ́n ní odù tó so wọ́n pọ̀. Tọ́n bá làwọn ń jà pẹ̀lú lójú àwọn gbogbo àwọn èèyàn sìn, tọ́n bá dé yàrá àgbà yẹn, gbogbo wọn ò máa ń ṣe yọkan ni. Tọ́n bá dẹ̀ fẹ́ kọ nǹkan, wọn máa ti kọ́ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n mo sì ń èmi sì mo yìí ń bẹ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé pé tá a bá torí epo jẹṣu, ká torí iṣu jẹpo o, kán kọ́kọ́ wò pé ìyàwó bàbá wa Ọ̀nìrìṣà ó wà ní ọ̀rọ̀ yìí. Alhaji Oríyọmí Hamzat, ọ̀pọ̀ ẹ̀mí tó ti àwọn tẹ́bi ń pa, ọyẹ ẹ̀mí tó ń ti ọwọ́ ẹ̀ ń jẹun tó fẹ́ dá lóró. Ìkẹta, kọ́kọ́ ro gbogbo dáadáa tó ti ṣe sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkẹrin, kọ́kọ́kọ́ wo ìwà ìjọmọlúàbí ẹ̀, ipa tó kó fún ìjọba tó wà lórúgbà yìí àti ipa tó ti ń kó bọ̀ tẹ́lẹ̀, àti ọ̀pọ̀ èèyàn tí iléeṣẹ́ Àgídìgbo àti iléeṣẹ́ estate developer company tó ń fún níṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Kọ́ máa wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Àkọ́kọ́, kò lè mú Alhaji Oríyọmí Hamzat pé ètò tó fẹ́ ṣe láti mú àwọn èèyàn nínú dùn kán wá débẹ̀ kí ìṣẹ̀lẹ̀ òdì wá ṣẹlẹ̀ láyé, kò sẹ́ni tó lè wùn. Kò dẹ̀ lè mú olórí Naomi láti ọdún tó ti ń ṣe ètò yẹn bọ̀, a gbọ́ pé ẹ̀mí kan sọnù rí. Ntẹ́mi máa kọ́kọ́ wò ní ẹ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn, ká kọ́kọ́ gbà pé ẹ̀dá tí ò bá gbà mú Ọlọ́run á padà gbàdá kejì ẹ̀. Ntí máa sọ ni ẹ, àbọ̀ mi ni olóòtú.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ẹni gbọ́ látẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, ọmọọba Adékúnlé Adégoróyè Òyí. Wọ́n ti gba gómìnà nímọ̀ràn, wọ́n ní kárántì tàná, kárántì àjọṣepọ̀ tó wà lára àwọn àti Alhaji Hamzat Oríyọmí. Kálẹ̀ wò wípé olórí tẹ́lẹ̀ náà kan pé olórí tẹ́lẹ̀ láàfin bàbá Onírìṣà ni wọ́n dẹ̀ bímọ fún bàbá ọba lọ́la, ó wà lọ́wọ́ wọn kí ká ro gbogbo ẹ̀ kán jèbù rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà, kán má bínú tán, wọ́n sì máa gba ọ̀rọ̀ àwọn agbóyìísọ yìí pé náà àwọn tó ń bá wọn sọ̀rọ̀ náà ọ̀tá wọn lè wà ń bẹ̀ ọ́. Àtúndọ̀ náà àtún padà wá ní ọjọ́ mi, àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú o, gbogbo rẹ̀ gbọ́lọ̀dẹ̀ wa ó dàbọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì, Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín.
Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.